Ohun tí wọ́n ń sọ nípa Akin Ọláìyá onítìátà yìí ò mà gbọ́dọ̀ jóòótọ́. Gbogbo àwọn tó gbọ́ ohun tó ṣẹlẹ̀ báyìí sí òṣèré ilé wa tó pupa dáadáa ní Akin Ọláìyá ni wọ́n ń sọ pé kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn míì ń sọ pé Akin Ọláìyá tiẹ̀ kọ́, wọ́n ní tẹlòmíì ni. Ṣùgbọ́n torí pé Akin Ọláìyá ò pé méjì lágboolé tíátà wọn ṣe gbàgbọ́, bó tilẹ̀ jẹ́ pé ìjọlójú ńlá ló jẹ́ fún wọn. Lóòótọ́ sì ni kò sẹ́ni tọ́rọ̀ náà ò ní í ṣe ní ààhín lórí ẹ̀sùn tí wọ́n fi kan òṣèré tó ga dáadáa náà pé ó ti kọ ọmọbìnrin Haúsá tó fẹ́ lọ́dún tó kọjá yìí sílẹ̀. Kì í ṣe pé ìgbéyàwó náà kò tí ì pé ọdún kan ló kọ wọ́n lóminú, bí ó ṣe pé wọ́n ní ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ ìyàwó náà ni ọmọkùnrin náà tún fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó báyìí. Ṣe lọ́dún tó kọjá, ìyẹn lọ́jọ́ 18 oṣù kẹfà, láriwo gbàgbóró kan tí fọ́tò sì lu orí ayélujára pa pé Akin Ọláìyá ṣègbéyàwó pẹ̀lú obìnrin míì, bó tilẹ̀ jẹ́ pé ó ti kọ́kọ́ fẹ́ obìnrin kan tíyẹn sì ṣàbíamọ fún un. Táwọn tó mọ̀ ọ́ dáadáa sì tún sọ pé òun gan kọ́ níyàwó àkọ́fẹ́ ọmọkùnrin náà, wọ́n ló ti ní àwọn àjọṣepọ̀ kan ṣáájú, tí wọ́n sì dárúkọ òṣèré tíátà Yorùbá kan tó fìlú Ìbàdàn ṣebùgbé gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn tó bímọ fún òṣèré yìí. Fọ́tò oríṣiríṣiì ibi tóun àtìyàwó tuntun náà ti ń so mọ́ra wọn, tí wọ́n ń gbóúnjẹ síra wọn lẹ́nu, tí wọ́n ń fìfẹ́ hàn síra wọn, tí wọ́n ń lọ́ mọ́ra wọn, tí wọ́n sì jọ ń lọ sóde, tí wọ́n ń so mọ́ra wọn kiri ló kún orí ayélujára lẹ́yìn ìgbéyàwó yìí. Lásìkò táwọn tọkọ-tìyàwó yìí ń gbé fọ́tò jáde làwọn kan ń sọ pé kò sanwó orí ọmọbìnrin náà, wọ́n láwọn òbí rẹ̀ ò fara mọ́ ọn. Ṣùgbọ́n kíá làwọn òbí Nafisat náà jáde, wọ́n lọ́mọ àwọn kì í ṣèyàwó sàárà o, fúnra Ọláìyá lórí ló lówó òun, òun fẹ́ẹ́ fi ṣe aya, bẹ́ẹ̀ ló sì ṣe gbogbo ẹ̀tọ́ tó yẹ lórí ẹ̀. Lẹ́yìn èyí làwọn ẹbí àtọ̀rẹ́ Nafisat yìí wá sílé Ọláìyá tí wọ́n wáá kí i, tó sì tẹ́ wọn sáyé rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni gbogbo fídíò yìí borí ayélujára. Èyí làwọn èèyàn fi mọ̀ pé wọn ò mọ́rọ̀ náà ní kékeré rárá. Lóòótọ́ ni wọ́n fẹ́ra wọn ńlànà mùsùlùmí. Àwọn tó sì mọ bó ṣe ń lọ sọ pé àwọn àáfàá ló so wọ́n pọ̀ pàápàá nìbàdàn. Èyí ló ṣe jẹ́ pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ariwo, lẹ́yìn oríṣiríṣiì ẹ̀sùn tí obìnrin tó bímọ mẹ́ta fún Ọláìyá, ìyẹn Bukola, fi kàn án, tọ́rọ̀ náà sì di yẹ́bẹ́yẹ́bẹ́ lórí ayélujára. Ńṣe làwọn èèyàn ń bá òṣèré yìí dúpẹ́, tí wọ́n sì ń bú obìnrin tó bímọ fún un pé owú jíjẹ ló ń ṣe é, tí wọ́n ní ìgbà tó ti kúrò nílé ọkùnrin náà kò fi í lọ́rùn sílẹ̀, kí ló tún ń rojọ́ rẹ̀ fún. Ṣùgbọ́n kinní kan táwọn èèyàn ṣàkíyèsí lọ́jọ́ ìgbéyàwó Ọláìyá àti Nafisat ni pé inú ọmọbìnrin náà ò ṣe bí ẹni tó dùn dáadáa lọ́jọ́ ìgbéyàwó yìí. Kò rẹ́rìn-ín, níṣẹ́ lójú ẹ̀ fàrò, tó sì dàbíi pé tipátipá ni wọ́n fi fi í fún òṣèré náà. Ọ̀pọ̀ èèyàn ló ṣàkíyèsí eléyìí tí wọ́n sì ń béèrè pé kí ló dé tínú ìyàwó tó ń lọ sílé ọkọ ò dùn, tó sì yẹ kó jẹ́ pé ọjọ́ náà ní ọjọ́ ayọ̀ rẹ̀, tó kàn ṣáà rojú kókó. Ohun táwọn èèyàn kan ń sọ ni pé bóyá nítorí pé ó jẹ́ ìyá Haúsá tí ó sì gbédè táwọn ẹbí ọkọ rẹ̀ ń sọ dáadáa ló yẹ kó máa ṣojú bẹ́ẹ̀. Nítorí nítòdodo, ọ̀pọ̀ èèyàn ló ṣàkíyèsí lọ́jọ́ ìgbéyàwó Akin Ọláìyá àti obìnrin pẹ́lẹ́ńgẹ́ náà. Bẹ́ẹ̀ làwọn míì ń sọ pé bóyá àwọn tí ọmọbìnrin náà ń gbọ́ nípa àjà tó wáyé láàrin òun àti ìyá àwọn ọmọ rẹ̀ àti gbogbo ẹjọ́ tí ọmọbìnrin náà ń rò mọ́ lẹ́sẹ̀, èyí tó ti gba gbogbo orí ayélujára, táwọn kan sì ti ń sọ pé ọmọ náà ti forí kó jábì lásìkò náà ló ń bà á lẹ́rù. Nítorí bẹ́tí ò bá gbọ́ yìnkìn, inú kì í bàjẹ́, ṣùgbọ́n ohun tí etí ọmọbìnrin yìí gbọ́ dàbí pé ó ju yìnkìn lọ. Wọ́n lọ́rọ̀ náà ti kó ẹ̀rù àti ìpayà bá ìyàwó tuntun náà, tó sì ti di ìkóríta mẹ́ta tí dààmú àlejò. Àfi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tọ́rọ̀ náà rú jáde bí èéfín, tó sì ń fẹ́ káàkiri bí iṣó tó kan bóbó, tí wọ́n ń sọ pé Akin Ọláìyá ti kọ ìyàwó rẹ̀ tó fẹ́ láti ilẹ̀ Haúsá yìí sílẹ̀. Èyí ló yọ ọ̀pọ̀ èèyàn lẹ́nu tí wọ́n fi ń sọ pé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní báwo nìgbéyàwó tí ò tí ì pọ́dún kan ó ti yá sáré túká bẹ́ẹ̀? Kí ló lè fà á? Kí ló ń ṣẹlẹ̀? Nígbà tí ròyìn míì yóò sì jáde, wọ́n lọ́kàn nínú àwọn ọ̀rẹ́ Nafisat tó ṣe ọ̀rẹ́ ìyàwó tí wọ́n tẹ̀lé e wá sílé ọkọ rẹ̀ lásìkò ìgbà tí wọ́n ń ṣayẹyẹ ìgbéyàwó lọ́láìyá tún náwó sí. Obìnrin náà ni wọ́n ló sì fẹ́ sílé báyìí. Wọ́n nílé aládàágbé táwọn èèyàn ti máa ń lọ ṣe fàájì báyìí ló máa ń gbé obìnrin náà lọ tẹ́lẹ̀ kó tóó di pé àṣírí ọ̀rọ̀ náà tú. Ń làwọn èèyàn bá tún sọ pé irọ́ ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà ti kúrò ń rọ́ tàbáríyànjiyàn báyìí, nítorí òṣèré náà ti gbé ìwé jáde fúnra ẹ̀ láti sọ pé àjọṣepọ̀ tó wà láàrin òun àti ọmọbìnrin náà ti forí ṣánpọ́n. Nínú ìwé kan tí Ọláìyá gbé jáde ló ti ṣàlàyé ohun tó fa èdè àìyedè náà. Ó sọ báyìí pé èmi Ọláìyá Ganiyu Akínyẹmí kéde ìtúkẹ́ mi pẹ̀lú Nafisat Fina Ahmed, ẹni tí wọ́n so pọ̀ ní ọjọ́ Àìkú Sannde ọjọ́ 29 oṣù kẹfà.
Ọdún 2025, èyí tó wáyé ní mọ́ṣáláṣí ńlá tó wà ní Sábó, Mọ́kọ́lá, nílùú Ìbàdàn, láàrin ìdílé arákùnrin àti arábìnrin Ọláìyá pẹ̀lú ìdílé arákùnrin àti arábìnrin Ahmed Babanyara. Oṣù díẹ̀ lẹ́yìn ìgbéyàwó wa, ó yẹ kí àwa méjèèjì jọ lọ sí òde kan nílùú Èkó. Nígbà tó yá ló sọ fún mi pé òun kò nífẹ̀ẹ́ láti lọ sí òde náà mọ́. Ìyàwó mi tẹ́lẹ̀ yìí ti kó gbogbo ẹrù rẹ̀, ó sì ti kúrò nílé tá a jọ ń gbé láìṣe pó sọ fún mi tẹ́lẹ̀. Gbogbo ipá ni mo ṣà láti rí i kí n sì bá sọ̀rọ̀ lẹ́yìn tó kó jáde tán. Bẹ́ẹ̀ ni mo sì tún lọ sílé àwọn mọ̀lẹ́bí rẹ̀ kí wọ́n lè bá wa yanjú ọ̀rọ̀ náà ní tùbí-ìnùbí, kí ìgbéyàwó náà tún lè máa lọ dáadáa. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ipá àtagbára tí mo ṣà, níṣe lọmọbìnrin yìí ṣàtakú pòun kò nífẹ̀ẹ́ sí àjọṣepọ̀ àwa méjèèjì mọ́. Nítorí ìpinnu tó ṣe yìí àti bí ò ṣe padà wá láti yanjú ọ̀rọ̀ náà ká sì gba àlàáfíà láàyè, mo ń sọ fún gbogbo ayé báyìí pé Nafisat Fina Ahmed kì í ṣe ìyàwó mi mọ́, tí àjọṣepọ̀ láàrin èmi pẹ̀lú rẹ̀ sì ti wá sópin lọ́dọ̀ tèmi. Ohun tí Akin Ọláìyá gbé jáde nìyí. Bó tilẹ̀ jẹ́ pé kò sọ̀rọ̀ lórí ipò ti ṣègbéyàwó míì láàrin ọdún kan yìí, àti pé ọ̀rẹ́ ìyàwó rẹ̀ ló tún gbé sílé báyìí gẹ́gẹ́ bí ìyàwó. Ọmọbìnrin náà pàápàá ti jáde, bó tilẹ̀ jẹ́ pé kò sọ̀rọ̀ o, ṣùgbọ́n lówelówe làálùlù àgídìgbò ló fọ̀rọ̀ náà ṣenú àwọn fídíò tó ń gbé jáde. Ẹni tó bá sì ti mọ bó ṣe ń lọ láàrin òun àtọkọ rẹ̀ yóò ti mẹ́ni tó ń tàkòtò ọ̀rọ̀ sí. Nínú àwọn ọ̀rọ̀ tó kọ sórí ìkànnì rẹ̀ ló ti sọ pé àwọn tí wọ́n máa ń fẹ́ ju ìyàwó kan lọ ti wá jẹ́ kí n mọ̀ báyìí pé kéèyàn jó lótìtọ́ sí ọkùnrin kò sọ pé kó má máa ṣìṣekúṣe ń ta, àti pé ọkùnrin tó bá ti jẹ́ oníṣekúṣe kò ní dúró lórí ẹ̀ẹ̀kan tó bá ṣe é. Bẹ́ẹ̀ ló tún kọ pé àwọn tí wọ́n máa ń sọ pé máa yí ọkùnrin padà, máa yí ọkùnrin padà, wọ́n ń tanra wọn jẹ ni o. Orin Wàsíù Àyìndé kan ló tún kọ nígbà táwọn èèyàn béèrè pé ọkọ rẹ̀ ń kọ́, èyí tó sọ pé ìkan gbé, ìkan gbà á, Arábàmbí pẹ̀lú Kazeem, bí kan ṣe ń ṣọkọ ọmọ nìkan ń ṣọkọ ìyàwó. Oríṣiríṣiì àwọn orin òwe tó ń kọ nìyí tó jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ẹ̀kọ́ kò ṣojú mímu mọ́ láàrin àwọn méjèèjì. Kódà ó tún ta sáwọn oníròyìn pàápàá pé nígbà tí wọ́n bá máa gbé ẹjọ́ náà kiri, obìnrin ni wọ́n á máa dá lẹ́bi láì mọ̀ pé ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀. Ohun táwọn èèyàn gbọ́ tí wọ́n fi ń sọ̀rọ̀ nìyí pé bí wọ́n bá pé èèyàn lólè, kò yẹ kó tún máa gbọ́mọ ẹran jó. Àwọn kan tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ sọ pé gbogbo èèyàn ló ń nàka àbùkù sí ọmọbìnrin tó bímọ fún Ọláìyá tí wọ́n ń sọ pé ó fẹ́ẹ́ bá ti òṣèré náà jẹ́ ni. Ṣé ọmọbìnrin náà kò wáá jàre báyìí? Ká má gbàgbé pé lásìkò tí ariwo gba ìgboro kan pé òṣèré náà fẹ́yàwó lobìnrin tó bímọ mẹ́ta fún un yìí bọ́ síta, tó sì fẹ̀sùn kan ọkọ rẹ̀ pé kò sọ fóun póun ti bímọ tàbí fẹ́yàwó rí ńgbà tóun fẹ́ lẹ́ni 20 ọdún. Ó nígbà táwọn sì fẹ́ ṣègbéyàwó, irọ́ tó pa fóun ni pé òun ò ní àjọṣepọ̀ pẹ̀lú mọ̀lẹ́bí òun kankan. Èyí ló fà á tó fi jẹ́ pé àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jẹ́ òṣèré ló kó wá gẹ́gẹ́ bíi mọ̀lẹ́bí lọ́jọ́ ìgbéyàwó wọn. Ó fi kún un pé lílù tí òṣèré yìí máa ń lu òun ti pọ̀ jù, ó sì lè débi pé ó ti dá àpá sí òun lára. Ọmọbìnrin tórúkọ rẹ̀ ń jẹ́ Bùkọ́lá náà sọ pé onígbàgbọ́ lòun, ṣọ́ọ̀ṣì lòun ń lọ tẹ́lẹ̀ kóun tó pàdé Ọláìyá. Nígbà tó yá lọ́kọ òun sọ pé kóun má lọ sí ṣọ́ọ̀ṣì mọ́, òun sì sọ pé kóun kúkú máa kírun gbà náà. Ṣùgbọ́n òṣèré yìí sọ pé kóun má ṣe méjèèjì, àti pé òun á máa mú nǹkan ìbílẹ̀ wá fóun tóun ó máa lò. Bákan náà ló ròyìn bí ọkùnrin náà ṣe fẹ́ fóun rúbọ, tó sì mú un lọ sí ọ̀dọ̀ babaláwo kan ní Owódé Ẹ̀gbádò. Èyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ àṣírí míì ní ọmọbìnrin tó ti bímọ mẹ́ta yìí tú nípa bàbá ọmọ rẹ̀. Ọ̀pọ̀ ló ń sọ pé ìlara ló ń dà á láàmú. Wọn ló ṣe jẹ́ pásìkò tí ọkọ rẹ̀ fẹ́yàwó míì ló bẹ̀rẹ̀ sí tú àwọn àṣírí yìí. Bẹ́ẹ̀ làwọn kan ń sọ pé kò yẹ kó gbé irú ọ̀rọ̀ báyìí jáde nítorí àwọn ọmọ wọn àti nítorí ọjọ́ iwájú. Àwọn míì tiẹ̀ ń sọ ńgbà náà pé kó gbẹ́nu sọ́hùn, kó lọ́ọ́ tọ́jú àwọn ọmọ ẹ̀. Ṣùgbọ́n àwọn míì náà sọ pé kò sóhun tó burú nínú tí ọmọbìnrin tó ní kò pẹ́ tóun pàdé Akin Ọláìyá lòun lóyún fún un yìí sọ. Yẹ̀yẹ́ làwọn míì ṣe pé Ọlọ́run ti gbìjà ọmọbìnrin yìí jà o. Wọ́n ló túmọ̀ sí pé bí gbogbo ọ̀rọ̀ tó sọ kò bá jẹ́ òótọ́, àwọn òótọ́ kọ̀ọ̀kan yóò wà níbẹ̀.